Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Àwọn yàtọ̀ sí Mr Bean. Èmi kọ́ mọ̀ pé kíká ló wà nínú sandin. Èèyàn kò lè wá bí wá pé ṣìkà òfẹ́ mi ní Bin Laden. Wọ́n dé iye olówó tẹ̀ wọ́n yà kì í ṣe kọ́ọ̀sì. Sẹ́ríkì kọ̀ọ̀kan lálẹ́ tí ẹni iṣẹ́ ti gbọ́ sí. Ọbásanjọ́ kọ́ ló ka Tony Joshua boxing. Ṣé wọn ẹgbẹ̀gbẹ́dẹ̀ kan ló jí pátá Mercy Johnson? Gbogbo sí tí bá sọ pé Agége, mo máa sọ pé lọ̀gá wà. Agége, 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 Agége sí RIP ọmọ ìyá mi sí word. Tí bá sọ pé tẹ́tẹ́bò, mo máa sọ pé sójà. Tẹ́tẹ́bò, tẹ́tẹ́bò sí bọ́lọ̀ ṣe fún wa ní talent lẹ́nu fẹ́mi náà. Tí bá kọrin bí Chris Brown, wọ́n máa dákú fẹ́mi náà. Bọ́lọ̀ ṣe fún wa ní talent lẹ́nu fẹ́mi náà. Tí bá kọ́ speaker bí small doctor, wọ́n máa dákú fẹ́mi náà. Àwọn ọmọ Agége, wọ́n máa dákú fẹ́mi náà. Àwọn ọmọ Balosini, wọ́n máa dákú fẹ́mi náà. Àwọn ọmọ abúlé ẹ̀gbá, wọ́n máa dákú fẹ́mi náà. Àwọn ọmọ mi lọ́gbà, wọ́n máa dákú fẹ́mi náà. Bọ́lọ̀ ṣe fún wa ní talent lẹ́nu fẹ́mi náà. Tí bá kọrin bí Chris Brown, wọ́n máa dákú fẹ́mi náà. Bọ́lọ̀ ṣe fún wa ní talent lẹ́nu fẹ́mi náà. Tí bá kọrin bí Chris Brown. Àwọn ọmọ Agége, àwọn Sùúrùlérè, àwọn ọmọ abúlé Ẹ̀gbá, àwọn ọmọ mi lágbàdo. Sí kí tó dé bí mo ti láfíà, mo kọrin fáwọn boys, flow fáwọn mafia. Ẹja ọsàn ó yàtọ̀ sí tìlápíà. Ọmọ tó gbé fún mi ní fúlọ̀ bíi Jackie Appiah. Ó lẹ́nu bí ìbọn, wọ́n mọ̀ mí látẹ̀kùtẹ́ mẹ́ta dé oníkan. Àlàyé kí ló wá kù ṣé kò sí ìkan? Kí ló dé tó wò bí pé ìyá ẹ̀ fẹ́ lọ jí ìkan? Má lọ tún àyè ẹ̀yin boys ẹ̀ fi ilẹ̀. Shout out everybody tó rẹ̀ bìbí lẹ̀. Rúmọ̀ tẹ́gbọ́n nípa mi yóò lè má rí bẹ́ẹ̀. Jésù òṣọmọ òyìnbó ó kọ̀ wá nájà níbẹ̀. First born Tupac, last born Baba Fẹlá. Jàmọ́lá pàlí jẹkújẹ jẹkúrú jẹrẹ ẹ́. If you wan battle me, I go give you war. I no go even bother cook your beef, I go eat you raw. Olówó fariwo mi ò fẹ́ stress o. Mo ṣáà ní gbogbo ẹ̀bí bí lórí nẹ́ẹ̀kì o. As I dey make money, some boys dey vex o. Wọ́n pààrọ̀ obìnrin bí ẹni pààrọ̀ ṣẹ́ẹ̀tì o. Ọmọ tí mo dé last year mo ti dọ́ọ̀pù wọn. Wẹ̀rẹ̀ tó wà lórí mi ó tún ti Donald Trump lọ. Èmi máa ní lábá. Ó fún mi pẹpẹ soup, ó fún mi bíyà. Ó fẹ́ fi tọ̀ mí lọ sí Libya. Ẹjọ́ tó bá láwọn ọmọ tájọ matches. DJ Coded fẹ́ ṣalábà miss. Coded gbé sókè jọ mọ̀. Agége máa sùn, máa sùn, máa sùn.
Sàkámàjẹ.
Ó yà bá lọ sùn náà ní ẹ̀. Wọ́n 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 lọ wú. Sàkámàjẹ yọ sùn náà ní ẹ̀ Sẹ́ríkì. Reminisce. Ó fún mi pẹpẹ soup, ó fún mi bíyà. Wọ́n ó fẹ́ fi tọ̀ mí lọ sí Libya. Wọ́n tó bá láwọn ọmọ tájọ matches. Wọ́n DJ Khaled fẹ́ ṣalábà miss. Wọ́n lọ bá ẹ̀. Wọ́n Sàkámàjẹ. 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 Sùlámàníà. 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 Ó ṣàmàwọ̀ bọ̀ ọmọ Lukaku. Wọ́n àdìjọ́ máa ń jó ṣàkúṣàkú. Ilé ẹni ẹbí ti kọ́ gbà. Ó jẹ́ kọ́mọdé kó tó ra rọ́bà. Wọ́n lọ bá ẹ̀. Yóò Sàkámàjẹ. Wọ́n Sàkámàjẹ. Wọ́n Sàkámàjẹ. Wọ́n Sàkámàjẹ. Sùlámàníà. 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 Agége máa sùn, máa sùn, jẹ́ lọ́wọ́ lókè máa sùn, máa sùn, máa sùn, máa sùn. Sí ìfàìdè, ó ṣe tó yìí, ó ṣe kí ní ìwọ nìkan ló lè wá. Wọ́n sì ṣe tó, wọ́n. Ó yá wọ́n sì ṣe tó. Sí ìfàìdè, ó ṣe tó yìí, ó ṣe kí ní ìwọ nìkan ló lè wá. Àgbálùmọ́ mi, ó yá ẹ̀ sì ṣe tó wọ́n.
What you take me for? Oya she say no. What you take me for?
Ọmọ mi náà, Agége kí ẹ bá ti ṣe.
Olóyin tó pọnmọ ó fẹ́ sọ, ó tún wá.
Oh yeah. Ladies and gentlemen, make some noise for Seriki. Yo, We got more superstars backstage. But right now I got my brother Ali, straight out.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.